Check on your people o. Mo kí yín, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú dédé àsìkò yìí, ẹ kú àṣálẹ́, ẹ kú dájí. Ẹ̀yin tẹ́ bá ní èèyàn ní Ondo State, please check on them o. Check on them o. Wọ́n ní àwọn ará Ondo báyìí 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 báyìí, wọ́n ti ń kó ẹrù, everybody ti ń ya dànù. Many people are ya dànù ní Ondo State báyìí báyìí bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àwọn èèyàn ti ń kó ẹrù wọn, wọ́n ti ń ya dànù. Àní ká gba Yorùbá Nation, ẹni rọ́. Ondo State, àwọn ọmọ oró ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ń bẹ̀. Punch ti gbé. Don't come and disturb me here o. Go and check Punch. Àwọn ọmọ onílùú, àwọn tí wọ́n ní tán ní ilẹ̀ Yorùbá, àwọn táwọn bàbá wa talẹ̀ Yorùbá fún tí wọ́n ṣe fẹ́ Yorùbá Nation, wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ má pè mí o, mi ṣe kọ́ ní sùn, abeg. Wọ́n ní àwọn tí wọ́n tán ní ilẹ̀ Yorùbá, wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ l'Ondo State báyìí. So Punch newspaper ti gbé látàárọ̀, ṣùgbọ́n lọ́wọ́ ẹ̀ wọ́n tún ní wọ́n salam. Èmi náà kí n sàlám, wàlékùn salam, èmi náà kí yín o. Wọ́n ní àwọn tí wọ́n ní tán ní Ondo, àtọ́ ní ilẹ̀ Yorùbá táwọn bàbá wa tà wá fún. Ẹ lọ kà á lórí Punch. Àtàrò ló yẹ kí n ti gbé fún yín, àmọ́ mo busy díẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n ní everybody ti ń kó ẹrù ẹ̀ báyìí. Ẹ̀yin tẹ́ bá ní èèyàn l'Ondo àti dòǹdó o, ẹ̀yin tẹ́ bá ní èèyàn l'Ondo, please check on them, call them, ask about their, mi ò gbóyìnbó. Well, check on your people ṣáà tó wà l'Ondo. Please check on your people that is in Ondo State. Wọ́n ní àwọn ará Ondo ti ń kó ẹrù wọn. So èyí tẹ̀ sí l'Ondo, tẹ̀ ní family l'Ondo, ó wà lórí Punch newspaper. Bóyá àwọn family yìí máa kó wá bá yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ Yorùbá Nation, ẹ̀yin ẹlẹ́nu àgbákò tẹ̀ ń bú wa sójú, gbogbo yín ti ń jánsìn. Ṣé n tí Sunday Adéyẹmọ Ìgbòho ṣá ń sọ fún wa, ṣó ti ń clear báyìí? Ṣó ti ń clear lára gbogbo wa? Ẹ lọ wo lórí Punch newspaper. Yorùbáwùyí kọ́ ló sọ o, because àwọn ọ̀dẹ̀ kan máa wá ń sìn, you no dey see good thing for your life. Àwọn ayé ti ń ya, everybody ti di ẹrù ẹ̀, wọ́n ti ń ya. Wọ́n ní àwọn ará bí àwọn Boko, àwọn ọmọ onílùú, wọ́n ní wọ́n ti over, mi ò òyìnbó yẹn mi lè pé dáadáa, kí n kà á fún yín. Overwhelmed. Villagers flew as bandits overwhelmed Àmọ̀tẹ́kùn in part of Ondo State. RIP Akérédolú. Kọ́lọ́n wọlé ẹyọkan yìí kó bá wa tẹ́ Governor Akérédolú sí afẹ́fẹ́ rere. Go and call your sister in law. Kọ́lọ́n bá wa wẹ́ ọkàn yìí kó bá wa tẹ́ Governor Akérédolú, kọ́lọ́n bá wa tẹ́ sí afẹ́fẹ́ rere, kó bá wa pàṣìṣe rẹ̀. Ó ṣe ẹyọ ọ̀kan yẹn fún wa ní Ondo State, àmọ́ ikú já Governor Akérédolú nítàn mọ́, ikú já Governor Akérédolú nírọ́. Now call your people. Let me read it out here on the Punch newspaper and you can just go there and check it. Villagers flew as bandits overwhelmed Amotekun in part of Ondo State. Some villagers in Ondo State have begun to flee their homes. Àwọn èèyàn ti ń ya. Tẹ bá ń gbọ́ eré, tẹ bá dúró, everybody ti ń ya dànù. Gbogbo ẹ̀yin tí wọ́n ń fi ẹ̀sìn tàn, ká tó tẹ̀síwájú, ṣé àwọn tí wọ́n ń sá kúrò nílé wọn l'Ondo State nísìn, ṣé mùsùlùmí ni wọ́n? Àwọn tí wọ́n ń sá kúrò nílé sìn, ṣé Kìrìsìtẹ́nì ni wọ́n? Gbogbo àwọn tí wọ́n lé kúrò nílé ní èní 60 of January, wàláhì, January 2024 yìí, bàbá violence ọdún olọ́dún yìí, ọdún violence ni, violence gangan ni. Ó di wàhálà dání wá ni, àti bọ́nù kan, àti bọ́ sínú kan. Mo fẹ́ bèrè lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ ń jà fún, ó bú ṣìláàmù, ó bú bàbá mi, ó bú Kìrìsìtẹ́nì, ó bú kinní kan. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín sìn, ṣáwọn tí wọ́n sá kúrò lè sìn, ṣé Muslim ò sí láàrin wọn? Ṣé Kìrìsìtẹ́nì ò sí láàrin wọn? Ṣé oníṣẹ̀ṣe ò sí láàrin wọn? Can we now ask ourselves what is happening? And we have àwọn bàbá o. Ta ló máa jà fún wọn l'Ondo ń sìn? Akérédolú tó dìde. Ah. Is it well? I want to say it is well, but I don't know if it is well. I don't want to say it is well because I don't even know. Maybe or maybe not, or maybe it is well or it is not well. Let's go ahead. Some villagers in Ondo State have begun to flee their homes following wàhálà dé o, incessant attacks suffered from the herdsmen bandit invasion. This has become the fate of residents in some villages in the state after long time reported cases of attacks, kidnappings, and sometimes killing, which have continued to disrupt businesses. Tá bá ń sọ fún yín, ẹjẹ́ ní ẹ̀sán ẹlẹ́nu jọ́gbọ́jọ́gbọ́. Badmus, mo like reply tẹ́ bá mi fún. Mo like, mo rí kíní ẹ̀mí fún lẹ́sìn ni. Mo like reply tẹ́ bá mi fún. Ẹ ṣé gan, Badmus, Ọlọ́run bá mi lọ́rọ̀ ẹ̀mí yín. Ẹ bọ́yìí máa ń ṣe nìyẹn. This has become the fate of residents in some villages in the state after long time reported cases of attacks, kidnappings, and sometimes killings, which have continued to disrupt business activities, undermine food security, displace a large number of inhabitants, and also cast heavy doubt on the safety of lives and properties. Research has shown that over 4,000, research has shown, ẹ lọ sórí Punch newspaper. Research has shown that over 4,000 farmers, over 4,000 farmers have been killed in the southwestern part of Nigeria from 2015 to date. Kódà ká jẹ́ 100 million, kó máa wá pa èèyàn 4,000 àgbẹ̀. Báwo ló ń jẹ òṣè ní wọn? Àìṣe bẹ̀rẹ̀ ni. Nigeria is sitting on the gunpowder. And àwọn olórí wa ò care. You think they care? They care? They don't care. They have dual citizenship. Tó bá di pé ó di gbàgbà gbòsgbò dé, àwọn ọmọ wọn ò sí Nàìjíríà, wọn á gbọ́n pálí wọn ni wọ́n á yá dànù. Ìwọ wà ń bẹ̀ kó máa bí mi pé báwo la ṣe máa gbà pọ́rọ̀ tẹ̀ ń sọ yìí òótọ́ ni, láì ṣe pé o lẹ́ṣin gọ́ọ̀mù mọ́nú etí ẹ̀. Mò ń sọ source tó gbé fún ẹ pé kò lọ kà ń bẹ̀, láì ṣe pé o mú ọgbà ìṣòmọ́ ẹnu etí, láì ṣe pé wọ́n fi ọmọ odó tó ní iyán lórí, wọ́n fi rin etí ẹ. You are still asking me báwo la ṣe máa believe pọ́rọ̀ tẹ̀ ń sọ yìí pé òótọ́ ni. I don't want you to believe. I don't want you to believe. Ẹni tí ìbọn bá kọ́ ló máa sọ taste ẹ̀. Ẹni tí ìbọn bá àwọn kọ́ ló máa sọ taste ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó lè dọ́là, ó lè dọ̀tún la tó bá jí. Kì í ṣe pé ló máa ní báyìí ní taste ìbọn. Bóyá nìkan lè yìí tójú sí mi. Bóyá wàá lọ béèrè lọ́wọ́ wọn níbẹ̀. According to the armed conflict location and event data, Nigeria has lost not less than 8,343 persons to the farmer herdsmen conflict since 2005. Àwọn èèyàn náà kà yẹn o. Àwọn èèyàn tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá lẹ́ ń gbọ́ yẹn, 8,000 something àti ka 4,000 àti tí ń ka 8,000. This rising invasion of elders in the southwest, southwest ni wọ́n. Good afternoon, good morning, good everything, good time tẹ́ ń bá mi sọ̀rọ̀. Southwest ni wọ́n sọ fún yín o. This rising infection of elders in the southwest region subsequently lead the governors in the six southwest states with ranking traditional rulers to form the Western Nigeria Security Network, condemn Amotekun. Bí a kò name the name ò mọ̀ o. Amotekun on July 9, 2020. Despite the support from the state government, the region security outfit has continued to struggle to maintain and counter persistent attacks from the herdsmen. Some residents have raised concern about the wherewithal of the Amotekun Corps or to overpower and take control of the areas that have become dominated by herdsmen. Ṣé ti gbọ́? Ondo State has become dominated by herdsmen. I am saying it again. Go and check Punch newspaper. On the 6th of January 2024, go and check Punch newspaper. Stop asking me foolish questions here. How will you believe what I am saying is true or no? Tó bá kan gimétí kò yọ gínú etí ẹ̀ kú. Following investigation by the Punch, a resident who gave her name as Tinu said she stayed in Akoko but visit Ifon often, and that is always a scary journey.
To embark on. Kò easy fún wọn láti Àkókó sí Ìfọ̀n, kò easy fún wọn láti lọ. I live after Arigidi Àkókó, but I often commute to on the road that leads to Ifon. I had a friend I visit regularly. That road is now lonely. Ọ̀nà Ifọ̀n wọn ló ti wà lonely nísìn. Àwọn everybody ti di ẹrù wọn, àwọn èèyàn ti ń sá kúò. I don't know how long. Okay, let me. The road is now lonely. Àmọ̀tẹ́kùn men have practically been overpowered. Mo fẹ́ kẹ́ gbọ́ náà nìyẹn. Àmọ̀tẹ́kùn men have practically been overpowered. Wọ́n ní wọ́n ti overpower àwọn Àmọ̀tẹ́kùn l'Ondo State. Wọ́n ní wọ́n ti overpower àwọn Àmọ̀tẹ́kùn ní Ondo State. So what do we do now? Èmi ò lóògùn. Yorùbá, èmi náà kí yín owó kí èmi ò lóògùn. I no get ògùn. Mi ì lóògùn, mi ì lọ́fẹ̀ẹ́, mi ò ní nǹkan kan, mi ì níbọn, mi ì kódà lẹ́yìn bóyá ọ̀bẹ tí mo fi fi bọ́tà sórí búrẹ́dì, mi ì dẹ̀ lè fi gún yàn tèmi. Èmi ò ní nǹkan kan. Àwọn máa fàdúrà ràn yín lọ́wọ́. Ọlọ́run, be safe, guys, please be safe, because now àwọn Àmọ̀tẹ́kùn tá máa pè kó wọ́n lọ gbà wá, wọ́n ní the Àmọ̀tẹ́kùn have been overpowered. Àmọ̀tẹ́kùn overpowered. So tada máa pè sí, tada máa pè báyìí? Ó dàbí pé kó lè máa rob station ni, kó lè máa rob police station. Àwọn tó wà ládùúgbò yẹn, kí náà máa ṣe? O lè rob police station lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn tó wà ládùúgbò yẹn, kí náà máa ṣe? Ṣọ́ máa dúró? Àlùwò ńkọ́? Ẹ gbádùn. Mo ní mi lóògùn, ẹ lálùwò ńkọ́? Àlùwò kì í ṣoògùn. Ṣé búrẹ́dì àti bọ́tà ni? Ẹ̀rọ ojú mi bó ṣe rí, mo tí mo ń kú, mo fẹ́ sùn. Mo ní mi lóògùn, ẹ lálùwò ńkọ́? Ṣálùwò ẹ serious wàláì. Okay, ń bọ̀. So lonely Àmọ̀tẹ́kùn men have been practically being overpowered in that place because it is like epicenter of herdsmen. They sack an entire community. Entire community. Abájọ táwọn èèyàn ṣe ń sá lọ. The entire community ni wọ́n ransack. Entire gbogbo community ní Ìfọ́n sí Àkókó. Now tell me, ṣé ẹ sì fẹ́ Yorùbá nation àbẹ́ ẹ̀fẹ́ mọ́? Ṣé ká dá dúró àbí ká má dá dúró? Ṣé ká continue báyìí? This is the way. Ah, ó sú mi. Yorùbá nation lẹ́fẹ́, God bless you. Tó mú ní tẹ̀sẹ̀ máa béèrè lọ́wọ́ yín ni pé ṣé ká dá dúró àbí ká má dá dúró? Àwọn tó ní wọ́n fẹ́ Yorùbá nation jẹ́ kí náà ẹ bá wa pè wọ́n wá. Ṣé wọ́n fẹ́ Yorùbá nation nísìn? Because ara àwọn kan náà ní Oǹdó tó máa láwọn ò fẹ́ Yorùbá nation nígbà yẹn. Excuse me. Okay, èyí tí ẹ mọ̀ sí. He said it means Ogun State is not safe. If Ondo State is not safe, nowhere is safe in Yoruba land. Because táwọn èèyàn wa ò mọ̀ ni pé àwọn people ti parí iṣẹ́ ilẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá náà kọ́kọ́ gbà wọlé because like gbogbo ẹ̀ bí abúfútì ìwọ àbí kílẹ̀ máa ń pè é. Like that one tó ń sọ pé ẹ ìsìlámù tó ń ṣe nílẹ̀ Haúsá ó lè yẹ kó máa ṣe nílẹ̀ Yorùbá. Ó ní ìsìlámù ilẹ̀ Yorùbá ò gbádùn, kò lálàáfíà. Àwọn yẹn ni wọ́n fi ń fi ẹ̀sìn tàn yín. Ẹni tó bá jẹ́ ọmọ mùsùlùmí gidi kò ní dá ọ̀bẹ lé ọmọ mùsùlùmí. Apart pé mùsùlùmí, ẹni tó bá jẹ́ mùsùlùmí gidi kò ní dá ọ̀bẹ dé èèyàn bíi tiẹ̀. Ìdẹ èèyàn yẹn kírísítẹ́nì ni, ìdẹ èèyàn yẹn mùsùlùmí ni, ìdẹ èèyàn yẹn oníṣẹ̀ṣe ni, kò ní dá ọ̀bẹ dé lọ́rùn, kò ní lọ gbé ìbọn máa fi pààyàn. Kírísítẹ́nì gidi ò ní ṣerú ẹ̀, babaláwo gidi ò ní ṣerú ẹ̀. Now tó ti wá ń kílí ẹ̀ láàrin èmi àti yín sìn wípé ká dá dúró ló lè jẹ́ the best thing. Àwọn ará Oǹdó lẹ̀, jẹ́ kí n sáré ṣò fídíò kíní ẹ̀ fún yín. Àwọn ará Oǹdó lẹ̀ ń wò yìí lórí Punch. Àwọn ará Oǹdó ní everybody ti di ẹrù ẹ̀. Ṣe ti rí Punch newspaper? Ẹ ti rí Punch newspaper? Àwọn ayé ti di ẹrù wọn, everybody ti ń ya dànù. Punch lẹ́ ń wò yẹn. Ó yẹ kí n gbé kíní kẹlẹ̀ bá rí dáadáa, kó lè bá a ṣò, kó lè bá a ṣò fún yín dáadáa. Ó ní Punch newspaper.
Punch lẹ́ ń wò yẹn, ẹ ti rí, everybody ti di ẹrù, àwọn ayé ti ń ya dànù, everybody ti ń ya dànù kúrò nílùú. Wọ́n ti parí iṣẹ́ kí lórúkọ ẹ̀, ilẹ̀ Haúsá. Àwọn yẹn ti ń jẹ́ Haúsá Fúlàní. Today's, go and check today's Punch. Punch yẹn ní today's Punch. Okay, ti di bóyá ẹ ti wà ní ọ̀la tàbí that will be yesterday ní àwọn country mi. That's 6 of January 2024, January 6, 2024. Mi mọ bí táyìn wà, mi so mi mọ time tẹ máa wà, bí ó ti di àná lọ́dọ̀ tiyín. January 6, 2024, ìsísà kó jẹ́ àná lọ́dọ̀ yín àbí kó jẹ́ èní lọ́dọ̀ yín. How long do we continue this way? Ẹ bá wa tẹ love and like button, ẹ má yẹ kán gbọ́ wọlé. Àwọn gàǹbàrí náà ń wò wá bí kíní ẹ̀ ṣe ń lọ síwájú. Today, God bless you. Àwọn tó tiẹ̀ mọ́ tiẹ̀ pọ̀ lórí kíní, bó ṣe ń lọ síwájú ló ń lọ sẹ́yìn. Bá wa tẹ love, ẹ bá wa tẹ thumb up, ẹ bá wa tẹ love and like button. Now everybody ti wá di ẹrù. Ọ̀rọ̀ tọ́rọ̀ bá ti ju ẹkún ló máa ń pa mí lẹ́rìn ni. Àwọn eléyìí sìn ẹjọ́ ilé ta ló máa kó lọ? Ẹrù tí wọ́n dì sí tí wọ́n ń sá lọ, wọ́n kàn ń sá lọ ní o. Àbí bóyá di ẹrù yìí, ṣé ẹ̀yin rò bóyá bí wọ́n mọ ibi tí wọ́n ń lọ? Please, can somebody talk to me in the comment section? Àwọn tí wọ́n di ẹrù yìí, ṣé ẹrù bóyá wọ́n mọ ibi tí wọ́n ń lọ? Everybody kàn di ẹrù, everybody kàn sá kúrò nílùú. And do you think they know where they are going? Wọ́n ṣà ń sá lọ. Give me a second, please. Yeah, hello. Màá lórí show. Pẹ̀lú mo wà lórí ètò, mo ń ṣe live show. Mi láì bóun ẹ̀ ṣe ń yọnu fídíò mi. Náà àwọn tí wọ́n di ẹrù tí wọ́n ń sá lọ yìí sìn, ibo ni wọ́n ń sá lọ? Èmi àti yín ò mọ̀. Wọ́n kàn ṣáà di ẹrù, wọ́n kàn ṣáà ń sá lọ. Tó bá wá parí Ondo State, ṣé wọ́n tún ní mú state míì? Bóyá wọ́n á bọ́ sógun wọn, àwọn Ògùn State wọ́n ti pa díẹ̀ nínú wọn. Tó bá kó ńbẹ̀, wọ́n á bọ́ sákùrẹ́, wọ́n á bọ́ sí Ọ̀yọ́, wọ́n á bọ́ sí kinní kan, wọ́n á bọ́ sí kìnnìkìnnì kan, wọ́n á padà dé Lagos State náà. Ibo lèmi àti yín wá fẹ́ sá lọ? Ibo lèmi àti yín fẹ́ sá gbà? Wẹ́ wọ́n ní wọ́n ti overwhelm àwọn tó wà, àwọn Àmọ̀tẹ́kùn o. So èmi ò lágbára kankan tí mo lè sà, mi ò lóògùn, mi ò ní nǹkan kan lẹ́yìn ká kẹ́ bú mi kí n bú yín, bú mi. If you enter me, I go enter you. That's the only thing I get. Ekiti State, only the thing wey I get be say if you enter me, I go enter you. A máa búra wa lẹ́yìn bíbú. Tí mo bá ti lọ síbi iṣẹ́ mi ò rí tiẹ̀ rò mọ́. The rising invasion of elders in the southwest region. Ṣé lè kọ́ la kàn? Okay. This rising invasion of elders in the southwest region subsequently lead the governors in the six states àti kálẹ̀ now. Okay, they are dominated by the S-men. Okay, hey. Now Punch, I like Punch yìí ò dáa. A monarch, wọ́n wá bá lára àwọn monarch wọn. Monarch, kí ni monarch ní Yorùbá? Is it not ọba? Àbí ọ̀dà pọ̀ ọba náà ń pè ní monarch? Ọba àbí kí ni wọ́n máa ń pa àwọn wo náà, kí ni àwọn náà máa ń pè ní monarch? Ẹ wo, mi ò gbóyìnbó jàre, pressure tiwa. Àwọn wo ni wọ́n máa ń pè ní? Ẹ bá wa ṣàdúrà fún Akérédolú, kọ́lọ̀ bá wa kẹ́ Akérédolú, kó bá wa fi Akérédolú sí afẹ́fẹ́ rere. May Elédùmarè put Akérédolú in afẹ́fẹ́ rere. Àbí wà ní máa ń sọ Akérédolú try his best. So ọba, okay, ọba náà máa ń pè ní monarch. Ẹ ṣé. So Punch newspaper bá ara àwọn monarch Ondo State sọ̀rọ̀. Let's go. The monarch who didn't want his name. Ẹ pé àwọn bàbá gan tún ń bẹ̀rù. A monarch, bàbá tẹ bá ń wo fídíò yìí, wọ́n máa send ẹ̀ sí yín. Mo kí yín o. Mọ̀jàmọ̀sá la máa kí lógun. Mọ̀jàmọ̀sá la máa mọ. Èmi náà kí yín, àjọ ń ṣiṣẹ́ ní ẹ̀ka bọ̀, àjọ ń ṣètò ní ẹ̀ka rẹ̀ káàsán, ẹ̀ka alẹ́ according to the time. Mọ̀jàmọ̀sá la máa kíkanjú lógun. Monarch tí wọ́n bá sọ̀rọ̀ lára àwọn ọba wa tí wọ́n bá sọ̀rọ̀, wọ́n ní wọ́n fẹ́ kán dárúkọ àwọn. Ayé àti wọn nípa ọba bá lórí ohun gbogbo. Kábíyèsí Ọlọ́run. A monarch who didn't want his name in print said he had to get extra local security to support the Amotekun, but that they are struggling to keep them away.
Although the men of Amotekun Security Corps didn't say much about the challenges faced, wọ́n láwọn Àmọ̀tẹ́kùn wọn lè sọ̀rọ̀ púpọ̀ kí wọ́n lọ ká wọn mọ́lé. Residents gave their views about some of the problems the security network encounter in the course of duty. A man who simply gave his name as Joe, but that Joe sọ̀rọ̀ ní tiwọn, and a graduate of Adekunle Ajasin University. Kò yẹ kẹ́ sọ gbogbo kíní ìjáde náà. Ẹ̀yin Punch náà, tẹ́ bá ti dárúkọ wọn, ẹ má lè máa sọ pé ibìkan náà ti kàwé. Ẹ má yẹ kó lọ káwọn ẹni ẹlẹ́ni mọ́lé. Odidi ọba gan ò lè sọ, kò lè dárúkọ ẹ̀. Bọ̀dá Joe tó wá dárúkọ ẹ̀ tún sọ school tó lọ. Ah, ẹ̀yin pàápàá, ẹ máa ń tújú fi òtútó tó jàre. A man who simply gave his name as Joe and a graduate of Adekunle Ajasin University, Akungba Akoko, said Amotekun is powerless. Kíní kan power, powerless power. Àmọ̀tẹ́kùn power, powerless power. Àmọ̀tẹ́kùn will be powerless. Remember during Buhari regime, Buhari ní àwọn Àmọ̀tẹ́kùn wá pípé bí Akérèdọ́lù ṣe ṣe wọ́n yẹn, ó ní àwọn Àmọ̀tẹ́kùn ilẹ̀ Yorùbá, igi ni kọ́ máa lò. Nǹkan ti ṣe wá nílẹ̀ Yorùbá, mẹ́wàá ṣe wá. Buhari ní igi ní kí àwọn Àmọ̀tẹ́kùn wa máa lò, máa fi lọ fèsì AK-47. Ilẹ̀ Yorùbá, a lè gbé AK dání. Ọlọ́run jẹ́ kí n ṣó tí mo fẹ́ ṣe. Àwọn ilẹ̀ Haúsá ti bọ́ta sí wọ́n ní kí Tinubu kó jẹ́ káwọn máa gbé ìbọn jáde. Àwọn Àmọ̀tẹ́kùn wọn lè gbé AK. Buhari ní kó máa lọ, ó ní igi, igi ni wọ́n lè lò, igi. Èèyàn kọ́ pé àwọn kan kó AK wọ̀lú, èyí wà lọ mú igi àbẹ̀lọ mọ́rọ́gùn láyìn ṣe pé stripper ní ẹ fẹ́ jó, ẹ fẹ́ lọ́mọ́gi ṣẹ́ráyé wa. Ẹ̀yin ò dẹ̀ fẹ́ Yorùbá Nation. Mímọ̀ pé ẹ̀yin ò fẹ́ Yorùbá Nation, ẹ fẹ́ ojú everybody máa bó 2024. Ojú everybody, no gree for anybody o. Tó máa ti kó AK wọlé, ìwọ náà lọ mú orógùn. No gree for anybody in 2024. Ẹ jẹ́ ká síwájú. A man who simply gave his name as Joe and a graduate of Adekunle Ajasin University, Akungba Akoko, said Amotekun is powerless in certain part of the state and his parents had to abandon their home because of security crisis in their area. Una dey feel am? Una dey feel am? You see me? Pé ẹ mọ̀ rẹ́rìn. Ọ̀rọ̀ tó bá ti ọ̀rọ̀ yẹn ó, I don't know bí ó ti kọjá ẹkún ni kí n pè ní o, tàbí ó ń dùn mí wọnú egungun. This is Ondo State. People are leaving their houses. They are leaving their homes. Ondo State, nílẹ̀ Yorùbá, many are leaving their homes. He said Amotekun is powerless in certain part of the state, and his parents had to abandon their homes because of the security crisis. Oh, Bọ̀dá Joe tó ń sọ̀rọ̀ yìí ni o, ó ní ìyá àti bàbá òun ti sá lọ. No, go on Punch newspaper, 6th of January 2024. Go and read it. This man talking now said his parents, both the mother and the father, wọ́n ti fi ilé lẹ̀, wọ́n ti sá lọ. Àbí mi ò rí kà dáadáa ni? Please, if you can translate this, let me ẹ kí n kà gently. Bóyá èmi ni mi rí òyìnbó yẹn translate. A man who simply gave his name as Joe and a graduate of Adekunle Ajasin University, Akungba Akoko, said Amotekun is powerless in certain part of the state, and his parents had to abandon their home because of security in their area. Ṣé mo rí òyìnbó yẹn tú ṣá? Wípé because Àmọ̀tẹ́kùn is powerless in certain part of the state. Àwọn òbí tòun gangan gangan, Mr. Joe, àwọn òbí Mr. Joe gangan gangan, his parents. Mi ò bẹ́ẹ̀ mo rí òyìnbó yẹn tú sí Yorùbá àbí mò ń lára ni. He said his own parents, wọ́n they abandon their home. Moritu, ẹ ṣé gan, God bless you. They abandon their home, ilé wọn, kì í ṣe pé house, home. Wọn sọ pé they abandon their house, they abandon their home Many of us tó máa bí ọmọ bo ni ẹ́, ọmọ kinní kan ni mí ní kinní kan state, ọmọ ilé kinní kan, ilé kinní kan yẹn gangan gangan ni wọ́n abandon. Kì í ṣe pé wọ́n abandon house tí wọ́n lọ rent. Wọ́n àwọn òbí Mr. Johnson tó lọ sí yunifásitì, tó kò lákùngbà yunifásitì, àwọn òbí tiẹ̀ fún ara ẹ̀ ti ya dànù. Ibo làwọn òbí ẹ̀ ya lọ? Bóyá ló mọ̀. Ṣé mi àti yín ti ready àti fi àwọn ọmọ wa lẹ̀ kalẹ̀ sá lọ? Tó pé òun jọkùnrin ó sì ṣe dúró, àǹtọ́kùnrin ràn èké láì ní ìkọ̀kọ̀ lọ́wọ́. Iṣọ́ living witness, àbí kí ló máa ń pè, testimony, living witness. Mr. Joe bẹ́ẹ̀ tó lọ ṣe dárúkọ yunifásitì tó lọ, kẹ́lẹ́ lọ confirm ṣé lóòótọ́ ni àbírọ́. Adékúnlé Ajásin Yunifásitì, ẹni tó rán ọmọ lọ sí school tó jáde, graduate ni o, tó yẹ kó máa bọ́ ìyá àti bàbá. Ìyá àti bàbá ò lè fi kú ṣèfàjẹ, wọ́n ti ya dànù, wọ́n fi lé wọn lẹ̀, wọ́n sá lọ. Bóyá Lagos náà sá lọ, bóyá Ogun State, bóyá Benin Republic náà sá lọ. And you don't want Yorùbá nation. We are saying Yorùbá nation la fẹ́. So ah, God bless Sunday Igboho. Òòṣà bàbá mi, o ò ní pasán. Ìgbòho òòṣà, o ò ní pasán, o ò ní rasán, o ò ní pòfo, o ò ní ròfo, o ò ní gúnlẹ̀ sébùté òfo. Bó jẹ́ ọ̀rọ̀ ẹyọ kan, ẹ bá mi sọ fún Sunday Igboho òòṣà. Ọmọ aládìkún, you try your best. Ó pariwo, ó kékékéké, ó yányányányán, ó sọ sọ sọ, wọ́n padà lé ẹ sẹ́yìn òdì ni. Àdìsá, you try your best. Sunday Igboho, ah, bàbá mi, ò ní dààmú láyéláyé, ò tiẹ̀ ní dààmú ní àṣẹ Èdùmàrè ni. You try your best. Kí ni way forward, ọmọ Yorùbá? Kí ló kù wá kù? Ibo la máa ságbà? Where we go run to, I no know. Let's go ahead. Their own because of security crisis in their area. Ó wá bí wọ́n pé which Àmọ̀tẹ́kùn? Bandits are killing people in Ose, bóyá Ose àbí Ose, I don't know. Mi ẹ̀yin Ondo, if you are here, I don't know how to pronounce it, but it's Ose. Which Àmọ̀tẹ́kùn? Wọ́n wá bí pé àwọn Àmọ̀tẹ́kùn ńkọ́? Wọ́n ní which Àmọ̀tẹ́kùn? Somebody said, Yorubawuyi, go and make your research. It's also happening in Ogun State too now. Should wait for no community should wait for government. Aluko James, the Ogun State video has already been sent to me, but I cannot play it. Thank you for the information. I have it here with me. Ogun State information ló wà lọ́wọ́ mi. Wọ́n sì ṣe àwọn yẹn lọ́wọ́. Ọlọ́pẹ́ mi tí ìgádà tó Ogun State yẹn jọ́nà yẹ kí n tí ì gbé wá. Àwọn tí wọ́n ṣá lápá ṣá lẹ́sẹ̀. Even in Kogi State, Kogi State náà lọ́wọ́ àná ni ti Kogi State, èní ni ti Ondo àtògùn. Fídíò yẹn ò ṣe é show ni. I have the video here. Thank you so much, sir. Ṣé sir ni àbí mà? Thank you so much. Yo, I have the video here, but Facebook and the YouTube will not allow me to show that for Ogun State. Ogun State, wọ́n fẹ́ yọ ẹsẹ̀. Ọlọ́run ṣàánú fún mi, tẹ̀fẹ́ rẹ́rìn wàhálà. Ọ̀rọ̀ yìí kàn ń pa mí lẹ́bẹ̀ẹ́, kì í ṣọ̀rọ̀ ẹ̀rín. Ó wà mí bíi, but mi ò lè show ẹ̀. You know I cannot show it. Wọ́n máa gbé page mi wálẹ̀. Wọ́n ṣá ẹsẹ̀ èèyàn. Kábíyèsí Ọlọ́run. Wọ́n ṣá ẹsẹ̀ méjèèjì. Bóyá ọ̀tẹ̀ fẹ́ sọ̀rọ̀ yẹn di gbunduku ni. Wọ́n ṣá apá méjèèjì, wọ́n ṣá ẹsẹ̀ méjèèjì. Tógun State yẹn gan, wọ́n láwọn tí ìbọn ọ̀ràn lógun State. Kò ṣe máa sọ síta wọ́n yẹn ń pa àwọn tí ìbọn ọ̀ràn. Àwọn tí ìbọn ọ̀ràn kò ṣe máa sọ síta bí wọ́n ṣe ń pa wọ́n. Kò ṣe máa sọ síta, mi lè máa sọ yẹn níbi bíi àwọn tí ìbọn ọ̀ràn, ó ní wọ́n ṣe ń pa wọ́n lógun State, ó ní wọ́n ṣe ń pẹ́ yanjú àwọn yẹn. Bẹ́ẹ̀ mo fẹ́ kí kinní yẹn kó pé kó ṣe nítorí bá mi edit fídíò tó Ògùn State yẹn, àwọn ibi tí wọ́n gé ẹsẹ̀ tí wọ́n gé, mọ́ bá fi kinní bò kí n tó lè paste, kí n tó lè gbé sórí YouTube ẹ̀hún orí kinní. Ondo State là ń kà lọ́wọ́. Ó ní which Àmọ̀tẹ́kùn? Bandits are killing people in Ose, bóyá Ose àbí Ose local government every day. Ìfọ̀n, Ose local government, Ìfọ̀n, no, Ose local government every day. Ìfọ̀n, Òkèlùsè, tí n bá mo orúkọ lu yín pẹ̀, má bínú o. Bóyá Òkèlùsè, Mọ̀lẹ́gẹ́, Arimogila communities. They are killing people in Ose local government every day. They are killing people in Ìfọ̀n, Òkèlùsè, Mọ̀lẹ́gẹ́ àbí Mọ̀lẹ́gẹ́, I don't know. Arimogila Bí Arímọ̀gíjà, bí Arímọ̀gíjà. Okay, Ose is close to Ọ̀wọ̀. Okay, fine, mo rí yẹn pè. Arimogija community are no go area till today. Arimogija, ẹ̀yin tẹ́ bá wà, tẹ́ bá fẹ́ travel lọ Ondo, wọ́n ní Ose local government, Ìfọ̀n, Òkèlùsè, Mọ̀lẹ́gẹ̀, Arimogija communities, all those places are no go areas till today. Bá ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. We even heard Àmọ̀tẹ́kùn were told to stop fighting the bandits. Ẹ gbọ́ bíbí yìí dáadáa o, àbí kẹ́ lọ kà fún ara yín. Arímọ̀gíjẹ, Arímọ̀gíjà, Arímọ̀gíga. Ẹ wo Mr. Frank, mi ò mọ̀ pé ọmọ ìkẹyìn mi yọ ọmọ mi lọ́jà rẹ Arímọ̀gíga bá Arímọ̀jíjà, ó ti máa yẹ̀yìn ará Oǹdó. Ṣé wá fẹ́ gbọ́ bí tí mo fẹ́ kẹ́ gbọ́ gangan lélẹ́yìí? Please listen to this place attentively. Please listen to this place. Mr. Joe ló ń sọ̀rọ̀. Ó ní we even heard, wọ́n làwọn gbọ́, that Àmọ̀tẹ́kùn were told to stop fighting the bandits when they lost like five of their officers in that environment. Àmọ̀tẹ́kùn were told to stop fighting the bandits. So who go fight for us? Ó lè ti lọ bọ́lọ́pàá ní station. Ta la máa pè báyìí tó bá wá bára àdúgbò? Wọ́n ní Àmọ̀tẹ́kùn should stop fighting the bandits after they lost five of their officers in that environment. My parents had to leave the house to go and stay with my brother who lives in Ondo town. Okay, Ondo town ni wọ́n kó lọ. He said, why travelers have been attacked, killed and kidnapped. Excuse me. The farmer and their farmlands too weren't be spared. Ẹ wá lé oúnjẹ wọn. Báwo ló ṣe, this news is fact, so God bless you, sir. Báwo ló ń jẹ òṣè ní wọn? Wọ́n ń jí àwọn farmers gbé, wọ́n ń pa wọ́n lóko, wọ́n ń jí àwọn travelers gbé. Ẹ wo, Ọlọ́run àgbà yín yanjú ẹ o. While travelers have been attacked, killed and kidnapped, the farmers and their farmlands too weren't being spared. From tales of being killed on their farms or to escaping with injuries and destruction of farmlands. Ìtò bá escape tó gbé injury lọ, tó kọ̀ tí ò kú, wọ́n á bà gbogbo oko ẹ̀ jẹ́ because kò kú. Èyí tó bá kọ̀ tí ò bá kú lára àwọn àgbẹ̀, wọ́n á bà wọn oko tó bá gbé injury lọ, tó sustain injury tó gbé lọ, wọ́n á bà gbogbo oko ẹ̀ jẹ́. Ẹ bá wa tẹ love and like, but ẹ má jẹ́ kó ń kó wọlé. Àwọn náà wà ń bí, àwọn náà ń wò mí, ẹ ń wò mí tó wá dà báyìí. Ọlọ́mọ ẹ̀ka gbàlejò ọ̀ràn. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ yín kọ́, bí ẹjọ́ àwọn bàbá wa kì í ṣe ẹjọ́ yín, bí ẹjọ́ àwọn àgbàlagbà wa ńlẹ̀ Yorùbá. Nǹkan ṣọ̀tá wa ńlẹ̀ Yorùbá, nǹkan ṣọ̀tá wa. The farmers have had a bitter taste of the precaution security situation of the state. Femi Adeyele, a farmer with 50 acres of farmland in Igara Oke, Ifedore local government area, captured the prevailing situation in an interview with our correspondent, with Punch correspondent. Adeyele was still nursing the injuries he sustained from an attack by herdsmen when he met with our correspondent, narrated, "I met them herdsmen on my 50 acres farmland." Mr. Adeyele ló fẹ́ sọ̀rọ̀ yìí o. Wọ́n ní 50 acres làwọn fi dáko. 50 acres ní Mr. Adéyẹlé fi dáko kébi má bàa pa Yorùbá. Wàhálà, Mr. Adéyẹlé, wọ́n ti dájọ́ kó sílé. Àwọn tó ní Ondo State, tó ní ilẹ̀ Yorùbá, ẹ ṣáà ti rí i pé wọ́n ti gba certificate citizenship of Lagos State. Ọmọ ẹlòmíì tó ń claim ọmọ Lagos State, everybody máa padà wílé bàbá ẹ̀ sórí báyìí táwọn ọmọ onílẹ̀ bá dé. Àwọn náà nílẹ̀, wọ́n bọ̀ wá gbalẹ̀ lọ́wọ́ everybody. So Mr. Adéyẹlé ló fẹ́ sọ̀rọ̀ yìí o. Wọ́n ló nọ́ọ̀sì injury, àwọn injury, kí ló máa ń pe injury? Ìfẹ́ dóore bí ìfẹ́ dóore àbí ìfẹ́ dóore. Ó dà pé Mr. Ondo ni máa wọ́n correct me every time. 50 acres of land làwọn fi dáko pẹ̀tọ́ ni wọ́n nọ́ọ̀sì injury lọ́wọ́. Wọ́n láwọn, "I met them herdsmen on my 50 acres farm that had cassava planted on it. I was somewhere washing and I saw as they uprooted my cassava."
Pákí téèyàn gbìn. I saw them as they uprooted my cassava to feed their cows. Ẹ dákun, irú ìwà wo nìyẹn? Èèyàn gbìn cassava, pákí, sórí 50 acres of land, one plot, one plot lọ́nà acre, that's six plots ní 1 acre. Six plot times 50, bí a bí 300 acres, 300 plot of land ni bàbá yẹn fi gbìn cassava. Ó wá dé oko, ó wá bá àwọn wèrè yìí tí wọ́n ń wú cassava jáde fún màálù láti jẹ, fún màálù. Oh, ìfẹ́ dọ̀rẹ́, wọ́n ní ìfẹ́ dóore kọ́, wọ́n ní ìfẹ́ dọ̀rẹ́, love becomes friend. Oh, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Wọ́n ní ìfẹ́ dọ̀rẹ́ náà ń pe o, pé kì í ṣe ìfẹ́ dóore o, ìfẹ́ dọ̀rẹ́. Oh, 50 acres, 50, odidi ìlú kan nìyẹn o. 50 acres of land kí wọ́n fi gbin pákí. Èló ní 50 acres of land yẹn gan lè tó in the first place? Èló ló wá fi gbin pákí sórí ẹ̀? Àwọn alágbàro, alágbàṣe, èló ni wọ́n gbà? How many months ló fi gbin pákí yẹn? Pákí yẹn wá wù tán, kọ́ lọ ka wọ́n wá bá àwọn olórí ibú yìí, àwọn aṣòṣì mámọ̀ yìí nínú igbó. Ẹ mo ti àmọ́ gbọ́, wọn náà ti pa monarch kan lógun State, mo gbọ́ ìyẹn dọ̀la, àbí Ọlọ́run ṣọ́ wa. A máa sọ yẹn bóyá ọ̀la, bóyá tílẹ̀ bá dẹ̀ mọ́ lẹ́nìí. Wọ́n ti pa ọba kan lógun State. Mo ìyẹn ń wọlé pápápá. Ẹni tó pè mí tí mo ní kó má pè mí, àwọn information wa, àwọn information minister lógun State nìyẹn. Ọba kan ti jẹlẹ̀ lẹ́nìí, bóyá ọba ní ká pé àbí baálẹ̀, ó ti jẹlẹ̀ lẹ́nìí lógun State. Ẹ̀ àwọn aráabí ni wọ́n sampa orí ọba. Àwọn ọba wa ò ní nǹkan kan. Yorùbá wuyì náà lè halẹ̀ má àti Sunday Igboho. Ó bàbá ebújòyè àti oníjàbù àgbákò ẹlẹ́nu òfò tábà ni wọ́n kàn tàn wá jẹ ní wàláì. Ayé àwọn bàbá wa, àmọ́ bí wọ́n ṣe máa ń bù nǹkan sórí oko, àwọn ò lè bù nǹkan sórí oko mọ́. Èmi ti gbẹ̀sìn, ẹ̀yin náà ti gbẹ̀sìn, gbogbo wa ti gbẹ̀sìn. Mi ní ẹ má sìn Ọlọ́run o, mi ní ẹ má sìn Ọlọ́run o, mi ní ẹ má sìn Ọlọ́run tó bá mọ̀ o. Ṣùgbọ́n the video is here. The video is with me. I cannot show it. I cannot show. Aláyín pọ̀ o. I cannot show the video. The video is here. Mo fẹ́ bóyá mo lè ṣe. Mo ń bọ̀. I just want to see. No, mo ní lè show ẹ̀. Ẹ̀jẹ̀ pọ̀ ń bẹ̀. Ẹ̀jẹ̀ pọ̀. Mo wò bóyá mo lè bá bóyá mo níbi tí mo lè fọwọ́ bò ní, but ẹ̀jẹ̀ pọ̀. Ẹ̀jẹ̀ pọ̀ ń bẹ̀, kò mi ò mi ní lè fọwọ́ bò ó. I will tí má ti ṣètò, I will share, I will show it. Ẹ má jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n, ẹ mọ̀ pé mò ń ká lòlò, ẹ mọ̀ pé mò ń ká lòlò, ẹ ṣọ́ra yín o. The video is here, but mo fẹ́ kó má mi ṣe, ẹ̀jẹ̀ pọ̀ ń bẹ̀. Ìdáwọ́ náà bá lọ́rùn ọ̀sán gangan. Play the video. Ó dà, ó dà, kí n má kọ́ bẹ̀, kí n play ẹ̀ kán gbé page tèmi wálẹ̀. Ẹ like mi, ẹ̀yin lẹ like mi jù. Ẹ mọ ẹ pé mo ṣe page mi. Ọlọ́run ṣàánú mi. Ok. Ọlọ́run ṣàánú fún mi. Ó wà níbi ẹ̀ tí mo, I can't play it. I can't play it. Ó ní, but I can't play it. Ó ní. Mo fẹ́ bo nọ́mbà ẹni ẹlẹ́nu. Ó ní, but I cannot play it. Ó nìyẹn. I cannot play it. Ó ní fídíò ní, kò ṣe pé fọ́tò, fídíò ní. I cannot play it. Ẹ̀jẹ̀ wà ń bẹ̀, so I lè play it. So okay, let's go ahead. Adeleye, who was still nursing the injuries he sustained from an attack by herdsmen when he met our correspondent, narrated, "I met them herdsmen on my 50 acres of land that had cassava planted on it. I was somewhere washing And I saw as they uprooted my cassava to feed their cows. This angered me. Àbí tó bá pẹ́ yín ṣe ní bínú? Kẹ́rin tí wọ́n ti ń fi cassava yín bọ́ màálù, ṣẹ́yìn ò ní bínú? This angered me and I came out of where I was and I ordered them to leave my farm. But instead, it seemed like they spoke some languages to their cows and they surrounded me. Ah! Ṣé ẹ gbọ́? Bàbá yẹn nígbà táwọn bọ́ tàbí táwọn sá pamọ́ sí pé because bí wọ́n ṣe ń tú cassava yẹn tí wọ́n ń gbé fáwọn màálù, wọ́n nínú bí àwọn tó bá yẹ pé ìṣe ní òní bí yín. 50 acres of land, ilẹ̀ 50 acres, wọ́n nínú bí àwọn pé ah, kí ló dé? Wọ́n láwọn bọ́ tàwọn bá yẹ sọ èdè sáwọn màálù wọn nìyẹn, báwọn màálù ṣe surround àwọn nìyẹn. So they are even their màálù, arógo màálù gan gbọ́ èdè wọn. Wọ́n ní they spoke another language to their cows and they surrounded me. As I tried to run, I put the phone to my ears, trying a call to Amotekun for help, but they struck me with cutlass and began to bleed. Wọ́n ní báwọn ṣe pe Àmọ̀tẹ́kùn náà gbé fóònù ká máa pa Àmọ̀tẹ́kùn, báwọn ṣe ń sálọ, àwọn sáré pa Àmọ̀tẹ́kùn. Wọ́n ní wọ́n lé àwọn ní àdá burúkú, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́. Another farmer, Yele Adaranijo, said the herdsmen usually lay ambush for farmers before the strike. That is tí wọ́n ń lò nìyẹn o. Kó tó wọ́n mọ̀ pé o máa wá. Wọ́n fẹ́ bóyá máa fẹ́ mu ẹ̀jẹ̀ ní o, I don't know. Wọ́n ní wọ́n á kọ́kọ́ wọnú inú oko, àwọn kan á lè ambush sínú igbó. Àwọn kan máa kó màálù jẹ oko ẹ. Wọ́n mọ̀ pé ara máa ta ẹ, o máa sọ̀rọ̀. Ṣé láwọn atọ́ni níjà, atọ́ni ní sùúrù nìyẹn. Kò sí àgbẹ̀ àbí sẹ́yìn lè fọwọ́ gbin oko kí èèyàn kan kó máa lọ kó màálù jẹ, ṣẹ́ẹ̀ ní sọ̀rọ̀? Wọ́n ní kó tó strike, wọ́n kọ́kọ́ kó ẹ, wọ́n kọ́kọ́ lé ambush fún farmer kó tó bẹ̀rẹ̀ iṣẹ́. Àwọn àtàwọn màálù wọn lọ́jọ́ ń ṣiṣẹ́ ẹbí. Ṣé Nàìjíríà yìí náà kọ́ la wà tẹ́lẹ̀? Ẹlẹ́ẹ̀fẹ́ Yorùbá nation, kò sí wàhálà. Ẹlẹ́ẹ̀fẹ́ Yorùbá nation àbí? Kò sí wàhálà. Ẹnu ẹ̀ gbogbo àjọ wà yẹn. Kọ́lọ́ ń ṣàánú, kọ́lọ́ máa ṣọ́ wa o. Kò sẹ́ni kún ò lágbára. They came to my farm and destroyed the corn we planted. They tried attacking my farmer colleagues and me, but we begged them not to hurt us. We also begged them not to destroy our crops. Ṣé gbọ́, àgbẹ̀ wọ́n kó màálù lọ jẹ àgbàdo àgbẹ̀. Wọ́n láwọn wá bọ́ta sí wọn, wọ́n fẹ́ pa àwọn, àwọn wá bẹ̀ wọ́n. Wọ́n bẹ ẹni tó kó màálù jẹ àgbàdo wọn. Àdẹ̀lẹ́yìn bàbá yìí. Ok, kò sí wàhálà. Tó bá pa ọmọ tálíkà tán, wọ́n máa wá pa ọmọ olówó. Ìyẹn sure, ìyẹn sure. Ṣùgbọ́n mo ní lọ́kàn mi pé ọmọ tálíkà àní dúró kán pa wá tán. Ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ la máa padà dìde sí. Tó bá yá, tó bá pẹ́, ọmọ tálíkà máa padà gbára ẹ̀ kalẹ̀. A máa padà gbára wa, àwọn a máa gbára wa. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, ọ̀ní sí wọ́n bà bẹ́ẹ̀. Ó máa padà di wèrè ńjọ́ kan, ó máa padà di woro sí woro níjọ́ kan, á padà di wèrè. Orí nǹkan padà yí ńjọ́ kan, everybody máa padà gbé Colorado ńjọ́ kan, á padà sínwín mọ́ra wa lọ́wọ́. That's right. Tó máa rí pé àwọn òrí ọ̀dọ̀ àwọn ọmọ tálíkà wọ̀ mọ́, pé àwọn ọmọ tálíkà ti di ya wèrè mọ́ àwọn lọ́wọ́, wọ́n á padà wá sọ́dọ̀ èèyàn ọmọ olówó. Àwọn ọmọ yìí ti wà l'abroad, kò sí wàhálà. Ẹ̀yin ò ṣáà sí l'abroad, ẹ̀yin ò sí l'abroad. Ẹ̀ṣẹ̀ wọlé ní Ondo State, ẹ lọ kà lórí Punch newspaper. Ẹ̀yin ò sí l'abroad, Nàìjíríà náà lẹ́wà. Táwọn ọmọ tálíkà bá ti ya wèrè mọ́ wọn lọ́wọ́, wọ́n á padà wá bẹ̀yìn bàbá wa, wọ́n á padà wá bá yín. Àbí wọ́n ní wá bá wọn ni? Wọ́n máa wá bá wọn because àwọn people yìí, ẹ̀jẹ̀ máa ń, bóyá ẹ̀jẹ̀ máa ń rùn nímú wọn ni o, bóyá máa ń la ni o, bóyá máa ń mú ni o. Wẹ́nà kọ́ máa pààyàn, they take it as fun. Fun náà máa fi ń ṣe, wọ́n fi ń ṣe. Bí wọ́n ti bá pa ìdun, wọ́n ṣe rí èèyàn sí. Bẹ́ẹ̀ ni. They came to my farm and destroyed the corn we planted. They tried to attacking my farmer colleagues and me, but we begged them not to hurt us. We also begged them not to destroy our crops because that was only means of livelihood. They are always threatening us here.
We are tired of the whole thing, he said. Ẹ lọ kà lórí Punch newspaper tí mo kà náà tó. Wọ́n náà máa ń threaten àwọn l'Ondo State ni. So àwọn ará Ondo ń sìn, wọ́n ti di ẹrù wọn. Everybody ti ń sá lọ. Tó bá wá sá lọ, ilé ta náà máa sá wá? Ṣé lèmi, ṣé lè tiyín? Ibi tó ń sá lọ yẹn, ṣé wọ́n tún ní lọ síbẹ̀ náà lọ́la? Ẹ̀dẹ̀lẹ́ ìfẹ́ Yorùbá Nation. Àwọn wèrè tí wọ́n bá àwọn Yorùbá Nation jọ́ kínní àná, àwọn ọ̀dà wọ́n ti sorí gbé. Wọ́n ti mú topic míì sìn, hook up náà ń ṣe. Yet ọmọ Yorùbá kan sì sọ pé gẹ́ni ẹ̀sán ó ń bú Ìsìlámù. Tí mo bá gbọ́rọ̀ yẹn, inú abí mi ṣù, ẹ̀rín apá mi. Ó ń bú Ìsìlámù, ó ń bú àwọn tí wọ́n ń sá kúrò l'Ondo State nísìn. Ṣó ń bú Ìsìlámù ni wọ́n? Ṣé àwọn tí wọ́n ń sá kúrò ní Ondo State, tí wọ́n di ẹrù wọn sìn, tí wọ́n ò mọ ibi tí wọ́n ń sá lọ? Many of them don't even know where they are going. Ọdọ́ máa ẹ̀ka ogun tó gun bá dé, tí èèyàn bá gbẹ́rù báyìí, èèyàn ṣàmà sá lọ ni, èèyàn ṣàmà sá lọ ni. Ibi tí èèyàn ń sá lọ gan, èèyàn gan ò mọ̀. You are here saying ó ń bú Ìsìlámù, ó ń bú Ìsìlámù. Why will I bú Ìsìlámù? I will only bú the Ìsìlámù irú ìtí mọ́ fún tí ìwò ń sọ wípé ànábì ní táwọn máa débì kan, káwọn tó ní kán clear, kí wọ́n jẹ wọ́n run, àbí kí wọ́n pa wọn, àbí kí ló báyìí sọ, ó sọ bákan bákan. Bí tó máa ti parí ìlú kan, kó tó bọ́ sí ìlú kan, kó tó bá. And Tinubu is watching this man talking. Wọ́n lè gbé. Tó bá yẹ pé Christian kan ló sọ̀rọ̀, tó sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wípé Jésù ní tó máa débì kan kó ṣe kinní kan, tó máa débì kan kó ṣe kinní kan, wọ́n á ti gbé Christian yẹn. But wọn ò ní gbé yẹn, wọn ò lè gbé. I am not, we have better Muslims, good Muslims, best Muslim, we have them. Listen to that Mufti àbí Mufti kinní kan Ìwó ìṣó ó wà, ó jẹ́ nǹkan tó yẹ pé tó bá wọlé, wọn ò ní bèrè ẹ̀sìn ẹ̀. Tó bá wọlé, wọn ò ní bèrè ẹ̀sìn ẹ̀. 1,000 kùrìsí ìdẹ̀kẹ̀rẹ̀ kò dá AK-47 kò dá dúró. Mo mọ Jésù pé kódà ìgbà mi tó máa fún babaláwo ní ìgbà tí kò ní pọ̀fọ̀. Àwọn bọ́jú kan wà, àwọn bọ́jú kan tó máa fún ẹ báyìí, kò sí ìyá àyájọ́ tó lè mọ̀ wọn bí ẹ kú, ò ní pọ̀fọ̀. Wàá kọ́kọ́ máa wá orí ẹ nílẹ̀ ẹlẹ̀, ojú ẹ̀ rẹ o, bẹ̀sẹ̀ wọ́n máa wá orí ẹ tó máa fún àwọn tó bá máa yàká gbá ojú ẹ. Àwọn àgbákò ọwọ́ kan àti tó máa fi fún ẹ ní bọ́jú, wọ́n máa wá orí ẹ káàkiri lẹ̀lẹ̀ pé sórí ẹ wà lọ́rùn ẹ àbó bọ́ sílẹ̀ lẹ̀. You think they will ask you? Àwọn tó bá ti wọlé báyìí, wọ́n máa shoot sporadically báyìí, gbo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 gbò, wọ́n máa spray anybody. Ọmọdé ló wà nílé ni, àgbàlagbà ni, olóyún ni, ọlọ́mọge ni, boys ni, wọn ò kí ẹ̀. Ẹni tó bá ti fara kóbọn náà ni a ní ká dá dúró. Ṣùgbọ́n orúkọ oríṣiríṣi lẹ̀ ń sọ wá, orúkọ oríṣiríṣi lẹ̀ ń pè wá. Okay, ó dà, all right. Àwọn ará Ondo State náà ti ń sá lọ yẹn. Ìta bá dé, ọlọ́pàá máa kọ́ anybody. Yes, so bẹ́ẹ̀ ni pé it's like we have good Muslims, we have good Christians, we have good oníṣẹ̀ṣes, but no, ẹ lè blame ẹ. You know why I will not blame that man? Why I lè blame ẹ? Because ó sọ kínní, ìjọba ń wo ni àwọn náà nílùú. Yes, even good Muslims, àwọn Muslim tí wọ́n da, wọ́n á máa bẹ̀rù ẹ̀. Àwọn Muslim tí wọ́n da gan, wọ́n máa bẹ̀rù ẹ̀ pé irú ọ̀rọ̀ wo lélẹ̀, irú ọ̀rọ̀ wo lélẹ̀? Wá ní oní Ìsìlámù Usman Dan Fodio. Look at him. Ó ní Ìsìlámù Usman Dan Fodio, ó ní Ìsìlámù tó wà nílẹ̀ Haúsá nìkan ló dáa. Excuse me. Ó ní Ìsìlámù ilẹ̀ Yorùbá, ó ní kò dáa. You know why? Ó ní Ìsìlámù Usman Dan Fodio ni wọ́n practice nílẹ̀ Haúsá. We have many many Muslims nílẹ̀ Haúsá kó tó di Usman Dan Fodio dé. He came to Hausa, to Nigeria in 1804. 1804 ní Usman Dan Fodio wá sí Nigeria, 1804. Now, ṣáwọn Haúsá kù, wọ́n kù ní Nigeria? Let's say that nílẹ̀ Haúsá mọ́, they name them Hausa Fulani. Now, àwọn Haúsá ń sìn, mi ìrẹ́nu sọ, 70% wọn ò sí lórí ilẹ̀ mọ́. Ìran wọn ti ń parẹ́ tán. Ẹ̀sìn náà ní Usman Dan Fodio fi tàn wọ́n.
Ní àwọn bàbá wa ṣe ń pẹ̀sìn yẹn ní ìmọ̀ líle nígbà yẹn. Mufti sọ, ó lọ ní ìlú tẹ́ bá dé tán bá ti gbà, ẹ pa wọ́n run kẹ́ tún bọ́ síbòmíì, ẹ pa wọ́n run kẹ́ tún bọ́ síbòmíì. Now, ṣẹ́sìn la àgbà ni? Ó wá ní ìsìlámù ilẹ̀ Yorùbá, ìsìlámù ilẹ̀ Yorùbá ò lálàáfíà. Ó ní because practice ìsìlámù tí Usman Dan Fodio ń practice. Can you imagine? Sọ̀rọ̀ nìyẹn ṣá, ọ̀rọ̀ nìyẹn. Ah, practice ẹ̀sìn yẹ kí tí Usman Dan Fodio ń practice. Ọmọ ìyá mi, please, if you are a Muslim, if you are a Muslim, I am here to plead with you. If you are a Muslim and you are a Yorùbá, wo, mò ń bẹ̀ ẹ́ ni, orí ìkúnlẹ̀ ni mo wà. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ leléyìí o. Àbẹ́yìn tẹ́ ń wò mí, ṣọ́rọ̀ ẹ̀sìn ni eléyìí? Ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. If you are a Muslim, please, I am pleading, I am begging you on behalf of our next generation tó ń bọ̀ ni mo ṣe ń bẹ̀. On behalf of our next generation, ẹ má jẹ́ kí ilẹ̀ wa kó padà di ilẹ̀ Haúsá. Ẹ má go and search ipe àwọn wo ni wọ́n ń jẹ́ Buhari ní ilẹ̀ ní Nàìjíríà tẹ́lẹ̀. Àwọn wo ni wọ́n ń jẹ́ Gbárí nílẹ̀? Buhari náà máa ń pè wọ́n nílẹ̀ Nàìjíríà tẹ́lẹ̀. Wọ́n máa ń ga, wọ́n máa ń dúdú. Àwọn tí wọ́n ń pè ní Buhari nìyẹn. Ìran wọn dà? Àwọn ni wọ́n ní Àbújá. Tó ṣe máa ń rí Buhari Street, kíní kan street. Àwọn ọ̀rọ̀ ẹ̀sìn kọ́. Ẹ ṣeun sà. Ìwọ tó bá mọ̀, lọ wò pé àwọn wo ni wọ́n ń jẹ́ Buhari nílẹ̀ Yorùbá ní Nàìjíríà tẹ́lẹ̀. Ìran wọn dà? Wọn ò sọ ìtàn ẹ̀fẹ́ mi. Èmi gbọ́njúmọ̀ wọn dáadáa, mi ò kéré, mo gbọ́njúmọ̀ àwọn Buhari dáadáa. Wọ́n máa wọn kì í gbẹ́rù sórí. Èmi tẹ̀gbá tó náà ṣe ń pè wọ́n ní gbárí ni wọ́n á ní gbá, torí gbárí gbárí làwọn máa ń pè wọ́n á ní gbárí kọ́ gbé Buhari ni wọ́n. Wọn kì í gbé ẹrù sórí. Ẹ̀yìn báyìí náà máa ń gbẹ́rù sórí. Báyìí fẹ́ pọnmọ wọn máa ń pọnmọ wọn báyìí ni. Ìhà náà máa ń pọnmọ sí. Àwọn dà? Kí ló kó ìran wọn kó lórí ilẹ̀? Ṣé wọn ò bímọ mọ́ ni? Ọmọ Yorùbá, kí ìtàn wọn má bàa dàbí ìtàn Buhari. Haúsá mélòó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì sí? Haúsá mélòó ló wà nínú gọ́ọ̀mẹ̀ntì? Ṣé Haúsá ń jẹ́ emir? Haúsá ò jẹ́ emir, Fúlàní ló máa jẹ́ emir ní gbogbo ilẹ̀ Haúsá. Ẹ wo, Ọlọ́run á ṣàánú wa, because I don't know tí wọ́n nínú máa bí mi lálẹ́, mo parọ́ ni, I don't know. Ọlọ́run á ṣàánú wa. Please, if you are a Muslim, ẹ̀sìn tó mọ̀ nìyẹn, continue doing your Islam, but please, má ever báwọn torí ìsìn mùsùlùmí, torí ẹ̀sìn attack ọmọ ìyá ẹ̀. I am just begging you, I am pleading. Wo, má kírun ẹ̀ dáadáa, ṣùgbọ́n má gbọ́ preaching yípe ẹ àwọn ìsìlámù kan, ìsìlámù Usman Dan Fodio, má bàbá wọn gbọ́rú ẹ o. Torí tó bá lòdò pé ẹ wàá gbà, wàá pààyàn torí ànábì, wàá wà lùjọ náà, ó parọ́ fún rẹ ni. Ọlọ́run, tẹ́nìkan bá tàn ẹ́ pé tó bá ti pààyàn ló máa lọ wọ 777 virgin àbí amẹ́ni virgin náà lè máa ní, wọ́n máa kó virgin, wọ́n máa kó àwọn virgin fún ẹ tí ẹ ta. Èjìká làwọn gbárí máa ń gbẹ́rù sí. God bless you. Wọn ò dẹ̀ kí ń wọ aṣọ. Ẹ̀yin mọ̀ wọn dáadáa. Wọ́n ní èjìká ló máa ń gbẹ́rù sí, wọn kì í wọ aṣọ. Ẹ̀yin mọ̀ wọn dáadáa. Àwọn wá dà? Please, àwọn dà? Àwọn ẹni tó ń kọ comment yìí, mo rí pé mọ àwọn gbárí yẹn dáadáa. Àwọn dà? Àwọn dà nísìnyí? Wọ́n dà ní wọ́n jọ? Ṣé wọn ò bímọ? Ṣé gbogbo wọn kọ? No, this is not Bible time. Eléyìí ṣe àsìkò Bible time. Dápẹ́ àsìkò Bible time or àsìkò Quran time, they will have told us pé ẹ Ọlọ́run kàn dé àwọn gbárí bá tó pé wọn kì í pọnmọ sí kinní kan, Ọlọ́run kàn pa wọ́n rẹ́. No, we àwọn gangan dà? Àwọn gbárí, àwọn dà? Where are they? Where are their descendants? Where are their families? Wọ́n kàn déédéé lọ pù. Yorùbá, ronú, torí èní kọ́, torí èní kọ́, torí ọ̀la ni. Yorùbá, please, ẹ jọ̀ọ́, ẹ ronú. Ẹ má ẹ̀kẹ́ nìkan fi ẹ̀sìn tàn yín.
Ẹ má yẹ kẹ́nìkan fi ẹ̀sìn purọ́ fún yín. Ẹ má yẹ kẹ́nìkan fẹ̀sìn sọ fún yín pé ọmọ ìkíní kan tó bá ṣe. Please, we have many of them. They will preach Islam to you in mi ìmọ̀ ọ̀nà tó máa fi preach Islam yẹn fún yín. Àwọn gbárí wà ní Àbújá. Àbújá wo náà wà? Wọ́n wà lábújá àtẹ̀tí ẹ̀ wá àtẹ̀rí àrí fúláṣì wọn. Àbújá nìkan ni wọ́n stay sí. Ṣé mo kọ́ máa no ṣé ti bá wọn pàdé? Mélòó gbárí lẹ rí mọ́? Ṣé wọ́n sọ news kan ní news kan kí ní kò ṣẹlẹ̀ inside àwọn Buhari? Ṣé ẹ rí wọn nínú news? Somebody say àwọn Buhari ṣì wà lábújá. Ṣé ẹ pàdé wọn nínú news? Tí Buhari bá ṣì wà, bóyá 1% wọn ló kù. Tí ẹni tí Buhari bá ṣì wà, bóyá 1% wọn ló kù. Ìjọ torí Ọlọ́run, ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn tàn yín o. Ẹ má yẹ kí wọ́n fi ẹ̀sìn kó yín lómi ọbẹ̀ o. Ẹ má yẹ kí wọ́n parọ́ fún yín. Many of them, ọmọ Gàmbàrí ni wọ́n. Mo rí, mo ti parí show bẹ́ẹ̀ tí mo rí olórí burúkú kan níbi bíi. Mo rí comment látẹ̀kan, mi ò dẹ́ lóhùn because mi ò fẹ́ dẹ́ lóhùn. Mo mọ̀ pé máa wá, mo pé tí má ti parí ètò, 2 minutes tó kù máa fi fún ẹ ní èsì. Mo rí comment ẹ, mo tẹ̀lé ká comment ẹ fún ẹ gan bẹ́ẹ̀ tí mo kàn fẹ́, mo fẹ́ wo orúkọ ẹ ní. Please, ẹ̀yin tí mo mọ̀ pé ẹ ti rí, mo mọ̀ pé ẹ ti rí comment ẹ, mo mọ̀, èmi náà ti rí comment yẹn. Miftau Sulaimon orí olówó, mo rí comment ẹ, mo kàn fẹ́ kó mọ̀ pé mo rí ní Miftau Sulaimon orí olówó. Ta ni mí láti correct ẹ? Miftau Sulaimon orí olówó, ta ni mí láti pè ẹ́ wá sọ́nà? Ta ni mí láti tún ayé ẹ̀ ṣe lẹ́yìn kí n sọ wọ́n bá tí mo bá lè sọ? Another one tún ti dé, Múráì náà kọ́ sọmọ ní Múráì náà. There are many here in Abuja. Stop deceiving people, please. Múráì náà, kíyàn sọ, kíyàn bí ọmọ nínú, kíyàn bí ọmọ. No, if you are watching me, can you name your child Muraina? Muraina. No, ibi táyé lajú dé yìí sí, kíyàn wá bímọ kó wá lòun sọmọ ní Muraina. You see, èèyàn bímọ nínú tó sọmọ Muraina tí rí mi sí you. Like, these people, they will not stop amazing me. They will never stop amazing me. Kéèyàn bímọ, no. Obìnrin tó bá ní ọpọlọ lórí, let's be realistic. Obìnrin tó bá ní ọpọlọ lórí, tó dẹ̀ lóyún sínú fún ọkùnrin tó gbádùn, tó ní làákàyè, wọ́n wá bímọ, wọ́n wá sọmọ yẹn ní Muraina. These people, they will not stop amazing me, yo. Muraina, Muraina, Tirimisi you. Just even with your name. Àbò ewúrẹ́ ní túmọ̀ Muraina. Wàláì. Ṣé àwọn fans Yorùbá wù yí wọ̀n dá? A ní ẹ má jẹ́ ká ṣe violence. 2024 la wà yìí. Èmi fẹ́ born again. Èmi fẹ́ born again 2024. Ẹ má jẹ́ ká ṣe violence. Wọ́n ti yàn bímọ. No, obìnrin tó bá lọ́pọlọ, tó dẹ̀ bímọ fún ọkùnrin tó ní làákàyè, àwọn méjèèjì tó bá fẹ́ sọmọ lórúkọ, Ọlọ́run mọ̀ pé wọ́n ní sọmọ wọn ní Miraina. Miraina. Kejì ẹwọ́ kan kejì náà. Àwọn èrè tí Miraina yóò sọmọ ní Miraina. No, kò funny. This is Miraina. Miraina. Ẹ̀yin mẹ́wàá kan kejì ní ẹ má fi torí Ọlọ́run. A ti parí show. Please, if you want to go anywhere, please go. I just want to laugh. I want to make fun. Mo kàn fẹ́ ṣe fun ni o, please. Tírí mi sí you ti lọ. Ah, ìyẹn bí àyẹn ti delete comment ẹ̀. Tírí mi sí you, Miraina. No, I don't know how come somebody will just wake up and ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn, please let me sit in the comment section. Ṣé ẹ lè bímọ kẹ́ ẹ sọ ní Miraina? Miraina, Miraina. Aláì, àwọn people, they will not see. I don't, this is 2024. Mi fẹ́ buy anybody for anything. Even your name shows how mumu you are. Muraina. Aláì ṣe pa mí lẹ́rìn. Ẹ káàbọ̀ ọlálùmílẹ́kọ̀ọ́, mo rí yín o.
Mo fẹ́ wo orúkọ àbúrò wèrè mà ti delete comment, àbí wèrè ti delete comment? Jọba delete comment ẹ jọ. Àbúrò mi ráyé náà mú ráyé náà mo fún Mifitau. Mifitau ní you are stupid ma. Another one today, human rights beggar. See, see, please, if you are ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, if you have any issue, tẹ́ bá ní any issue, please. This guy said his name is I'm gonna show you. Ó ní human rights lòun. Ẹ bó ṣe ya fọ́tò human rights, fọ́tò tó yà ní ẹ bó ṣe sórí fọ́tò kodò. This person said is ó ní ojoojúmọ́ ló máa wá ń bú mi pé mi ṣó ẹ̀rí ojú ẹ̀ lélẹ̀. Ẹ wojú ẹ̀, ẹ ti rí olójú lọ́run lọ́run bíi oko. Ẹ ti rí bó ṣe rí, ẹ bó ṣe ya fọ́tò, ó sórí fóònù. Somebody call himself, he call himself human rights activist. Ó ẹ ó lè lè máa jà, ó lè ní. Ó wá ya fọ́tò wá sórí fọ́tò kodò. Human rights activist. Mi ní block ẹ̀ wá fẹ́ ké. Ẹ wo fọ́tò yìí, ẹ wo fọ́tò human rights. Ebi ti pa wèrè, ebi pákó lẹ́kẹ̀ẹ́ bí bisikíìtì onípákó. Ebi ti pa ọmọ àlè. Human rights, original, original human rights. Ebi no human rights activist. Ebi wàhálà, ebi pa ọ̀bọ yìí wàhálà. Ah, ẹ wo kànga, kábíyèsí ọlọ́, ẹ wo kànga lọ́rùn ẹ̀. Ó sọ fóònù kodò ya fọ́tò nínú jẹ́. Ẹ wo kànga ọrùn ẹ̀, ẹ wo kànga, kànga méjì nìyẹn. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo kànga ọrùn ẹ̀, ó tó bu omi sí. Human rights activist, human rights activist, human rights activist, human rights. Ebi ti pa wèrè, ebi ti pa ìyá ẹ níbi tí ìyá ẹ wẹ olórí ibú tó bí ẹ olórí. Mi ní mi Ọlọ́run, mi ní block ẹ o, mi ní block ẹ. Yìí tó yà dáadáa ni ó ní mo fọ́ kábínà wẹ́dà. Ẹ wo ojú ẹ jojú wàláì bẹ́ẹ̀ ṣe ń wo yìí, inú pákí náà ti dóye ẹ o. Ó look sick. God bless you. God ẹ rí, ẹ rí bó ṣe rí. Ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ bó ṣe, ẹ wojú ẹ, ẹ wo ẹyin ojú ẹ. Ṣe pé kò jọ wá ńlẹ̀ Yorùbá? Kò jọ wá. Human rights, ẹ pé kò jọ wá. Eléyìí ò jọ ọmọ Yorùbá. Ẹ wojú ẹ lọ́hùn lọ́hùn, ẹlẹ́yin júbi náà ló jí. Wàá máa fa gọ́ọ̀mù pẹ̀lú ẹnu ẹ̀ yìí. Olórí ibú òróró fárun mú. Human rights, human rights. Ẹ bá mi olójú dàbí ojú bí ojú olè wàhálà ẹ̀dá. Human rights, human rights, àfi human rights náà. Ebi ti pa olórí ibú, ebi ìyá aláyẹ, ebi ti pa wèrè. Àbájọ ìyá inú ìrònú ló wà. Ìyá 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 ẹ ẹ ẹ mà ṣe. Ọkọ̀ oníjàbù, ẹ̀wọ̀n pé oníjàbù náà máa ń gbé kinní sọ́run. Human rights, eléri ibú, onímú fífẹ̀, onímú bíi pátá aṣẹ́wó. Human rights, mi ní block ẹ̀. 2024 kò sí violent. You need help. Yes, you need help, you need help, you need help. Ẹ jọ̀ọ́, yẹ ká dá one one kọ́bọ̀ fún, ká bá máa fi tó 10, ká fún ní 10 kọ́bọ̀. Human rights, yes, kò jọ wá. Ọlọ́run, check him out. Kò look bí ọmọ Yorùbá. Ṣé bóun ni? Ẹgbẹ́ kò jọ Yorùbá ni. Ẹgbẹ́ kò jọ Yorùbá, ẹgbẹ́ kò jọ Yorùbá, kò jọ Yorùbá. Torí ẹ̀ ni wọ́n ṣe pé wọ́n ṣe kó ẹ̀hún àṣà àti ṣe kó nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ kò jọ Yorùbá. Tó bá gbọ́dọ̀ ayé ìgbà tí àṣà àti ṣe máa ń wúlò ni, ìgbà tí ìyá ẹ̀ ti bí yẹn.
Wọ́n á ti jù sódò àti bódò lọ. Ọlọ́run, bó ṣe wà, ó yẹ kó ti bódò lọ, kó jù sómi báyìí, kó dẹ̀ bódò lọ. Odò tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́ tẹ́rẹ́rẹ́, kó bómi lọ ni. Gbákorogún Miraina bódò lọ, tẹ́rẹ́ jàjà tálángá jojo. Muraina ti bódò lọ, ó yẹ kó bódò lọ ni. Ó yẹ kó ju ẹ̀ sómi, kó bómi lọ ni. Torí ara àwọn tí wọ́n fi pọ́nrán Fúlàní dó nínú igbó ni ìyá ẹ̀. Ó jọ Yorùbá, ó jọ Yorùbá. Ó ti máa wá ń bù mí láti jọ èmi ìdẹ lóhùn, mo máa dẹ lóhùn ni. Bẹ̀tẹ̀ ní mo fẹ́ fún ẹ jẹ ni. Ó jọ ara àwọn tí Fúlàní tó mú mọ́nú igbó ní kọ́nà. Ìtàkù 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 ìtàkù. Fúlàní rọ fún ìyá ẹ̀, ìyá ẹ̀ ò délé jíṣẹ́. Kò délé sọ fún bàbá ẹ̀ kàn. Bàbá ẹ̀ ọ̀dẹ̀kẹ̀rẹ̀ ó ti mọ̀ gógóró yó. Bàbá ẹ̀ ti wà lẹ́kùn Miraina. Miraina, bàbá ẹ̀ ti wà lẹ́kùn. Ìyá ẹ̀ délé kò sọ fún bàbá ẹ̀. Bàbá ẹ̀ ti mọ̀ gógóró yó. Ojú bàbá gan ti wà lẹ́rẹ̀. Bàbá, ojú bàbá ti wà lẹ́rìí. Miraina lórúkọ ẹ̀. Bàbá tó wá, bàbá tó kọlu àtọ́ Gàmbàrí náà ṣe bí ẹ. Òòjọ́ Yorùbá, Yorùbá kì í jọ, kò jọbọ kì í rí bó ṣe rí yẹn. Òòjọ́ Yorùbá. Mi ní block ẹ o. Ah, mi ní block ẹ. Ṣé pé lè comment mọ́? Olórí ibú ni. O pé lè comment mọ́ tó pé olórí máa bú yín, máa bú yá yín. My page is for àwọn tí wọ́n ní ọpọlọ. If you are coming here, you are free to comment. You are free to comment. Put your comment. If I am talking, you don't like what I am talking, put your opinion. Èmi kọ́ ni mo gbé. Punch ló gbé. Mo dẹ̀ ní kẹ́ lọ source, ẹ lọ kà nínú Punch. Punch newspaper ló gbé lálẹ́ àbí ní àárọ̀ yìí ní Nàìjíríà. Mo dẹ̀ gbé fún yín pé Punch ló gbé o, èmi kọ́ ni mo gbé o. Wọ́n náà ará Ondo State o, everybody ti di ẹrù wọn o, wọ́n ti ń sá kúrò nílùú. Bóyá o ní opinion tó against nǹkan tí mo sọ, wàá dẹ̀ kọ síbẹ̀. Àwọn ará Ondo State, wọn gbọ́dọ̀ sá kúrò nílùú o, kí wọ́n dúró, kí wọ́n bẹ́ orí wọn o. Wàá kọ síbẹ̀. Opinion tiẹ̀ nìyẹn. Wọ́n ní wọ́n ti overwhelm àwọn Àmọ̀tẹ́kùn, pé àwọn bandits wọ́n ti gba gbogbo ìlú, wọ́n ti gbàgbára lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn. Bóyá wàá dẹ̀ kọ síbẹ̀ pé à káwọn ọmọ Àtẹ́kùn o, kí wọ́n dúró, kí wọ́n bẹ́ wọn lórí o. It's up to you. Just put on your comment. Bẹ́ẹ̀ kó máa wá bú ẹgbẹ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ olórí burúkú tí wọ́n bá sùn abẹ́ pákí. Kó máa wá, kó wá wò mí sùsùsù, kó má fi mí díwọ̀n yẹ ẹ̀. Muraina o ò ní jẹ́ tán o, àti Muraina o, àti human rights o, ẹ̀ ní jẹ́ tán. Ògùn gbọ́. Ìwọ human rights wèrè yẹn, human rights ló péré ẹ. Imú ẹ̀ tó fọ́n kábí náà wẹ́dà, ọmọ òṣì tí wọ́n ti bá yẹ̀sùn nínú igbó. Ẹ̀yin ọmọ àlè tó kó wá sílẹ̀ Yorùbá, ẹ máa rìn lọ ní. Ó yẹ kó ti bódò lọ, tápẹ́ tó sì ń ṣe orò lé ni. Ó yẹ kó ju ẹ̀ sómi, kó dẹ̀ bódò lọ ni. Don't come on my page again o. 2024, 2024, no gree for anybody o. You know say 2023 sef, I no dey gree for anybody. You come again, I will not gree for you. Èwo lélẹ̀ ẹ̀ ló baby ẹ pé ọpọlọ ọpọlọ yìí ti sún mẹ́yìn. Ẹ wo ẹ̀yà tó bá léèyàn l'Ondo State, please check your. Okay, Miraina is a chronic Fulani name. Oh, I don't know. Èmi ò mọ̀. Wọ́n lọ àbájọ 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 wọ́n lórúkọ Fúlàní àbájọ. Tàbí kí n pè mí ní beautiful girl. Wọ́n ti parí iṣẹ́ o, ẹni tó bá máa lọ kó máa lọ. Mo kàn ń ṣàwàdà ní eléyìí pè mí beautiful girl. Àbí irú àwọn yìí, irú àwọn sọ̀ǹgán mú wò láwa. Èmi ní girl. Àbàtúwá rógùn aláì, mo ti fa wèrè lọ́yàn bí ṣe wà yìí o. Tàfíkì, ṣé wàá fẹ́ mi? Tàfíkì, ṣé wàá fẹ́ mi? Beautiful girl. Hello baby, hello baby. Mr Tàfíkì, hello. Mr Tàfíkì sọ pé hello baby, hello sweetie, hello honey. Mr Tàfíkì, èmi ò kí ń ṣe girl o. Ẹ̀yẹ̀ tí awáyàwó ti yín síwájú ṣe ti gbọ́. Mr Tàfíkì, ẹ wá ẹ wá ẹ wá ẹ wá girl síwájú, ẹ wá baby síwájú. Èmi ò kí ń ṣe beautiful girl àbí beautiful baby tẹ́ ẹ̀ ń wá ká. Wá fẹ́ mi. Ẹ̀yin fans mi, mo ti rọ́kọ o. A máa ṣe ṣó ẹ ní jẹ́ kéèyàn gbádùn pẹ̀lú ṣó tá à ń ṣe. Tàfíkì Ọmọ́túndé sọ pé mo máa fẹ́ mi. Ó yá, gbogbo àwọn fans mi, Tàfíkì Ọmọ́túndé, Fi wọ́n 1 million s'account wọn, $1 million. Tàfíkì Ọmọ́túndé àti Sudan Alhaji, ó kò fẹ́ mọ́ mi lọ sí Mẹ́kà. Wàhálà ẹ̀dá yìí fásitì mi ẹ̀dá wọ́n ní Tàfíkì, how was your day, baby? Ah, Fatai Latif, àwọn mùsùlùmí mo fẹ́ ń sin, mo fẹ́ gba ẹ̀há ni o. Mr Tàfíkì, ẹ fẹ́ mi mọ́, wàhálà ẹ̀dá tó yẹ kẹ́ ẹ fẹ́ mi, kẹ́ ẹ san 1 million fáwọn fans mi. Àbẹ́yìn fans mi ẹ̀ ní ìgbà ẹ bá wa gbọ́ lọ́wọ́ Mr Tàfíkì. How was your day, baby? Àmọ́ arógo pẹ̀lú baby baby lè ní ó. Ẹ jẹ́ máa lọ. Ó máa sá wàhálà láti wàhálà ẹ̀dá. Ẹ jẹ́ máa lọ. Àwọn ọlọ́kọ ló kù ní sáà ti parí show. Àwọn oní baby baby ló wá kù. By their name we shall know them. Ah. Bàbá ìyàwó ráwọn olè, àwọn fans yìí olè ní wọn. Bàbá ìyàwó ti jáde, ìyá ìyàwó ti jáde, ó kẹ̀gbọ́n ìyàwó àtàbúrò ìyàwó. Ẹ tó bá máa fẹ́ mi, ẹ máa mú mi lọ. Àwọn bàbá ìyàwó, èló ni charges yín o, ẹ̀yin bàbá ìyàwó àti ìyá ìyàwó? Ẹ kọ price yín síbẹ̀, jẹ́ máa lọ. A máa mú ọ̀rọ̀ tó dùn yàn wá sí. I just need to marry you, please. You just need to marry me. Please pay, pay if you want to marry me. All my fans, $1 $1 million, $1 $1 million, all my fans. Ah, àwọn kan tẹ̀ ní 2 million àwọn máa gbà. Àwọn àbúrò ìyàwó fẹ́ gba 2 million. Ẹ wo, you want to call me one by one, one on one? If you don't have business to give me, please don't call me to say pálapàla o. Má pé ẹ máa pè mí, máa cut fóònù mọ́ ẹ létí. Má pè mí, mi ò wọ́kọ, ilé ọkọ ni mo wà. Please don't call me one on one. I don't want to marry you. Mi ò wọ́kọ. Thank you so much. Kí n máa lọ. Àwa sọ̀rọ̀ tó ń dùn yàn pé àwọn ará Ondo State ti ń sá lọ kúrò nílùú. Ọ̀rọ̀ ọkọ àtìyàwó lẹ tún sọ. Ẹ fẹ́ gbowó ó lè. Àwọn fans mi ò lè ní wọ́n like owó jù. Ó dàbọ̀, yẹ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ. Inú mi ò dùn, but you guys make me laugh. Inú mi ò dùn, but you make me laugh. You put smile in my face. Okay, let him tell us wedding date. Máa wà tọ́hún ní ẹ sọ wedding date, 10 million straight, 2.5 lẹ́yìn fẹ́ gbà. Ẹ̀dọ́ náà, ẹ̀yin fans mi, ẹ̀yin fans mi, ẹ̀ẹ́dá ẹ máa béèrè pé bọ̀dá Àdìsá ń kọ́, bọ̀dá Àdìsá ń kọ́. Ẹ tí wọ́n fẹ́ fi mí fọ́kọ, ó dà bẹ́ẹ̀, kò sí wàhálà. Tí ọkọ mi bá ti dé, mo máa sọ fún wọn pé ẹ ti tà mí, ẹ ti gba ẹnìkan ló fẹ́ gba 10 million. Mo rórúkọ gbogbo yín o. Ẹni tó fẹ́ gba 2.5, mo rórúkọ yín o. 1 2 lẹ́yìn, 1.2 lẹ́yìn fẹ́ gbà. Mo rórúkọ tí yín náà o. Gbogbo yín mo rórúkọ yín, kò sí wàhálà. Ẹ ṣe, Ọlọ́run ràn wá lọ́wọ́. Àní bọ́sọ̀wọ́ ajínigbé, àní bọ́sọ̀wọ́ ajínipa. I love you so much. I love you, I love you, I love you, and you all know I love you. Ẹ jọ̀ọ́, tó lọ Ọlọ́run, tẹ wà nílùú òyìnbó, tẹ fẹ́ gẹ̀lẹ́ aṣọ òkè, ó wà o. Tẹ fẹ́ àǹkárá, ìwé àtìbá tó ti rán sílẹ̀, gown tó ti rán sílẹ̀, ó wà. Gbogbo tẹ bá fẹ́, à ń tà. Aṣọ ìgbowó wà, fìlà ìgbowó wà, everything, everything. Ẹ lọ bá wa download Tap Tap Send yóò mi. Wọ́n ti polówó láti bẹ̀rẹ̀. Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send. Owó 1,200. Aṣẹ́wó ti dé o, aṣẹ́wó ń kí yín o. Excuse me, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín. Ẹ lọ bá mi download Tap Tap Send. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Tap Tap Send, ẹ lo code mi, Abiola TTS. A máa fún yín ní $10 lọ́fẹ̀ẹ́ ní first transaction. Please, we are giving you $10 for free bonus on ní first transaction yín. Kódà kẹ́ send $1, a máa fún yín ní $10. Yorùbá Wuyì mọ̀ pé mi kì í mọ̀fọ́ mi dẹ̀ ní parọ́, mi ní parọ́ fún yín. Ẹ jọ̀ọ́, please download Tap Tap Send, TAPTAPSEND, Tap Tap Send. Ẹ lórúkọ mi, promo code, ẹ lórúkọ mi, ẹ má lọ Yorùbá Wuyì o. Abiola, Abiola TTS, Abiola TTS. God bless you. I love you. Stay blessed and stay safe o. Mi ò lóògùn o, bá fún yín lóògùn, àmọ́ mi ò lóògùn, mi ní kankan. Ẹ ṣé, mo lọ fẹ́.